Láti fi ayẹyẹ Ọ̀sẹ̀ Àgbáyé fún Fífún Àwọn Ọmọ Òpóǹdó ní Ọyàn, àjọ kan tí kò rọ̀gbọ̀kú lé ìjọba nì tí ń jẹ́ Evergreen Support and Impact Foundation ṣe láti ró àwọn obìnrin lágbára. Wọ́n ṣètò ìpolongo ètò ìlànà ìfún ọmọ ọwọ́ ní ọyàn ní ọjà Ìdóbì, Òkè Ajé nílùú Ìjẹ̀bú-Òde. Ìpolongo yìí dá lórí ìfimọ̀ àwọn obìnrin nípa pàtàkì fífún àwọn ọmọ ọwọ́ ní ọyàn ní oṣù 6 àkọ́kọ́ tí wọ́n bá bímọ. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn pésẹ̀ síbi ètò náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà láti ẹnu Michael Kadri.
Èyí ni láti mọ̀ wípé fífún àwọn ọmọ òpóǹdó ní oúnjẹ máa ń ràn wọ́n lọ́wọ́ láti pèsè ìlera tí ó péye, ó sì máa ń gbà wọ́n lọ́wọ́ àrùn, ó máa ń jẹ́ kí ọpọlọ wọn jí pépé láàárín àwọn akẹgbẹ́ wọn. Evergreen Support and Impact Foundation gbé ìgbésẹ̀ akin láti ró àwọn obìnrin lágbára láì fi tọjọ́ orí ṣe, pẹ̀lú àkòrí ìpolongo wọn, Ìfi ohùn ṣọ̀kan àwọn obìnrin lórí ìpolongo fífún àwọn ọmọ ọwọ́ lóúnjẹ. Èròńgbà wọn ni láti fìmọ̀ àwọn obìnrin lórí àǹfààní tí ó wà lórí fífún àwọn ọmọ òpóǹdó ní oúnjẹ, tí wọ́n sì tún tẹnumọ́ pé fífún àwọn ọmọ òpóǹdó ní oúnjẹ jẹ́ ẹ̀bùn ìfẹ́ àkọ́kọ́. Olùdásílẹ̀ àjọ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ní eléyìí tí a mọ̀ sí Evergreen Support and Impact Foundation, Ìyáàfin Victoria Adégbájú, ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àǹfààní lórí fífún àwọn ọmọ òpóǹdó lóúnjẹ. Ó sì tún gbà wọ́n níyànjú láti má tijú nígbà tí wọ́n bá ń fún àwọn ọmọ wọn ní oúnjẹ ní ìta tí kì í sì ṣe ẹ̀ṣẹ̀.
Èrè tó wà nínú kan fún ọmọ lọ́yàn, gbogbo ẹ̀ náà là ń sọ fún wọn. Bírú àrùn jẹjẹrun tí wọ́n máa ń pariwo ẹ̀, cancer, tí obìnrin bá fún ọmọ lọ́yàn, kò ní lè ní àrùn yẹn.
Àwọn tí ó kópa nínú ètò ìpolongo náà fi léde wípé ètò náà jẹ́ ọgbọ́n àtinúdá lórí kíkọ́ àwọn obìnrin àti àwọn tí wọ́n fẹ́ di abiyamọ lórí ìlànà tí ó tọ́ nípa fífún àwọn ọmọ òpóǹdó ní oúnjẹ. Ọ̀kan nínú àwọn adarí inú ọjà eléyìí tí wọ́n pè ní Ìdóbì ní Òkè Ajé, arábìnrin Abíọ́dún Adésànyà, gbóríyìn fún àwọn tí ó ṣagbátẹrù ètò náà fún ìgbìyànjú wọn nípa ìfimọ̀ àwọn obìnrin lórí ìlànà tí ó yẹ nípa fífún àwọn ọmọ ọwọ́ ní oúnjẹ. Bákan náà, arábìnrin Díyà Oríyọmí, ọ̀kan lára àwọn tí ó jẹ àǹfààní ètò pínpín aṣọ ìlédìí fún àwọn obìnrin ní àsìkò ètò náà, fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún ìfẹ́ àtọkànwá àjọ náà nínú ìdàgbàsókè àti ìgbáyégbádùn àwọn obìnrin.
Ó jẹ́ ohun tó wúni lórí, tó dẹ̀ jẹ́ ohun tó dára. Kì í ṣe pé ó bá wọn sọ̀rọ̀ nìkan, tó tún wò pé ẹ jẹ́ fún wọn ní nǹkan tó dáa láwùjọ ni.
Ọ̀pọ̀jù àwọn baby food yìí ìṣe ló ń ṣe ìpalára fún àwọn ọmọ yìí, ló ṣe jẹ́ pé a ṣe sọ pé ọyàn fúnfún ọmọ ṣe kókó, ṣe pàtàkì.
Tí wọ́n jẹ́ kó mọ̀ pé nípa bá ṣe máa ní ìmọ́tótó, tí bá ṣe lè lo pad tó máa jẹ́ nǹkan tó jẹ́ pé kò ní jẹ́ kí nǹkan oṣù wa kó yẹ̀yẹ́ wa níta. Mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ fún ìyẹn náà.
In fact, inú mi dùn gan-an ni, mo wà happy gan-an ni pé nǹkan tó wá ṣe lénìí, ó wúlò fún mi, ó wúlò fún gbogbo, as in, ó wúlò fún gbogbo àwọn èèyàn tó gbà lénìí gan.
Àjọ Evergreen Support and Impact Foundation tún tẹ̀síwájú lórí pípèsè àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan bíi ètò iṣẹ́ ọwọ́ kíkọ́, ìṣàtìlẹ́yìn lórí sísan owó ilé ẹ̀kọ́ àti ìrànlọ́wọ́ lórí ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn.